Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìṣọ̀lá Adé. Ìṣọ̀lá mo kí ẹ kí ẹ o. Ìṣọ̀lá Adé. Owó ọ̀gá bísí kàfi náà lọ́rẹ̀ Ìṣọ̀lá Adé. Ọkọ̀ kàfi náà lọ́rẹ̀ Ìṣọ̀lá Adé. Good luck máa wọlé máa wọlé máa rárá. Wẹ́sẹ̀ máa wọlé máa wọlé máa rárá. Àdàmsì máa wọlé máa wọlé máa rárá. Máa wọlé máa rọra. Àlọ́káká ọmọ ilé Àdàmsì máa wọlé máa rọra. Ẹ̀yin ọdún ti yára sí máa wọlé máa rọra. Èèyàn tó lúwayé fújì àdé orí ọ̀kìn. Èèyàn tó lúwayé fújì àdé orí ọ̀kìn. Àwọn ọmọ gidi nìyẹn, bẹ́ẹ̀ bá rí wọn. Gbogbo ìgbà tó bá rí mi, kì í fi mí ṣe, kì í fi mí ṣe eré. Ó láì gbé wá sí ó pa mí bí ọtí. Ó láì gbé wá sí ó pa mí bí ọtí. Ìwọ náà dáńsì tó pa mí bí ọtí. Àìkẹ́ alára bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.